Kí o sì tẹríba pátápátá fún ìfẹ́ Ọlọ́run. Pa ìfẹ́ inú ara rẹ tì kí o sì tẹríba pátápátá fún ìfẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ láti tẹríba fún ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ Jésù. Kì í dùn ó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Olúwabùkọ́lá Ayako ni ó ka ọ̀run ṣíṣí ti èní nígbà tí a ó máa pàdé ní ọ̀la. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.